Àjẹ́ ńlẹ̀ ọ, àjẹ́ ń dà láàmú. Ó tún lọ ń pe babaláwo ní scammer. Ẹlòmíì kò ẹ̀ tí ẹ̀ tí ì gbowó lọ ẹ̀, ó ti sọ ẹ́ di scammer. Boko Haram jẹ́ kó yín wà mọ́. Òru náà ń kó oyin. Ta ló fẹ́ lọ kó oyin lóru? Èèyàn jáde lọ́sàn-án gan ka Psalm 23 gbọ́dọ̀ ṣàánú mi, Olúwa lè sọ àgùntàn mi lọ́sàn-án.
Èèyàn Wọ́n ń forí lakú ni láti rí oyin gidi báyìí.
Bẹ́ẹ̀ ni, kẹ́yìn tó lọ gbó lóru là ń kó oyin. Ẹ lè kó oyin lọ́sàn-án. Kẹ́ ẹ wá jáde lóru pé mo fẹ́ lọ kó oyin o, ẹ lè kún kó oyin lọ́sàn-án. So kẹta ló fẹ́ lọ kó oyin lóru ní ààyè Boko Haram? So n tó jẹ́ kó oyin gidi scarce nìyẹn.
Yorùbá Gidi TV.
Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin èèyàn wa. Àìsàn tí ò gbóògùn àtèyí tó gbóògùn pàápàá kó jìnnà sẹ́mi àtẹ̀yin, ká wà lálàáfíà ara tó pé pérépéré. Bẹ́ẹ̀ ni ó rí. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Mo tún wà ń bì í lónìí pẹ̀lú bàbá olóyin Ìyẹ́sí Ọ̀tà, bàbá olóyin Ògidì. Ẹ káàbọ̀ sórí ètò, bàbá.
Ẹ kú déédéé wòyí o, gbogbo ẹ̀yin èèyàn ìlú. Èmi Sẹ̀san Adéwùsì tá ń tọ́lọ̀ ni o, bàbá olóyin original tí mò ń gbé nílùú Ìyẹ̀sí Ọ̀tà, bàbá olóyin bus stop, bàbá olóyin bus stop nílùú Ìyẹ̀sí Ọ̀tà.
Ó dà, bàbá olóyin, ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ ìbéèrè mi láti bí. Ẹ ti ṣe oríṣiríṣi àwọn ìwé lóòótọ́, ẹ sì ń fi àwọn àṣírí tó lè mú kí àwọn èèyàn rí ìwòsàn gbà, ẹ ń fi síta ní gbangba. Ṣé ẹ rò pé gbogbo èyí ṣé kò máa fa ìkùnsínú látọ̀dọ̀ àwọn tí ń yíwọ́ padà, bí àwọn aláàfáà, babaláwo àbáwọn wòlíì kan?
Ẹ ṣe, àwọn èèyàn bínú nígbà tá a bẹ̀rẹ̀ tá à ń ṣèwé, wọ́n gbógun, ṣùgbọ́n ẹni tọ́lọ́run bá ń bẹ lẹ́yìn rẹ̀, onítọ̀hún kò gbọ́dọ̀ já, onítọ̀hún kò gbọ́dọ̀ já. Ẹni tọ́lọ́run bá ń bẹ lẹ́yìn rẹ̀, onítọ̀hún kò gbọ́dọ̀ já. Àwọn èèyàn bínú, wọ́n bínú, ọkàn tí n fi lọ pàtẹ́ ìṣègùn mọ́ pé ha, níbo lè tí ń bọ̀ tí olùkún lọ́rùn, torí pé gbà mo bẹ̀rẹ̀ báyìí tí mo dé orí rédíò pé bẹ́tí bá ń dùn ẹ̀ bá a ṣe ń lo oyin, bí inú bá ń rún ẹ́ bó ṣe lóyin, dásùmà bá ń ṣe bó ṣe lóyin, làwọn èèyàn bá gbé ogun tó níjọ́ ọmọ kọ́ polówó báyìí, àwọn èèyàn yadé ni wọ́n yadé pàtẹ nígbà Sẹ̀san Adéwùsì kan ti ń gbọ́ nínú rédíò, nínú tẹlifíṣàn, tó máa ń kéwì, tó máa ń ṣe, torí pé àti kéwì darí nínú rédíò, a máa ń ṣe àwàdà lórí rédíò kó tó di páwọn àṣírí ìdí tá a wá chẹ́ǹjì, tá a wá ń ta oyin àtìwé látọdún 1999.
1999 lẹ ti wà nídìí ìwé kíkọ àti oyin fún ìwòsàn.
1999. March Bẹ́ẹ̀ ni mo sọ, March 1999. Mo sọ fún mi pé I been in this business for the past 24 years. Gbogbo ẹ bá fẹ́ ṣe kándúkándú gan nínú customer, tí wọ́n bá gbọ́ 24 years, ṣé ọmọ ló kó 25 gan nísìn, wọ́n máa ń wò ó ni pé ah, kẹ́hìn tó lè maintain business fún 24, 25 years, bí ọba sóòótọ́ pẹ̀lú ẹ̀, àárẹ̀ èkó ọgọ́ kí wọ́n máa ràwé ẹ̀ part one, ẹ máa ṣe part two, ẹ máa ṣe part three, ẹ máa ṣe ìwé bíi mẹ́fà. Bí mo bá máa ràwé, àní máa ṣe ìwé bó ṣe jẹ́ nù.
Ṣé ẹ wá rò pé eléyìí ṣé kò lè kó bá ọrọ̀ ajé iṣẹ́ tiyín gan nígbà tó bá yẹ pé gbogbo àwọn àṣírí yẹn wọ́n kúkú ti ní lọ́wọ́, ó ti wà nínú ìwé?
Ẹ ṣe, ètò wà nínú ìwé kò tó lájì tó wà lórí ní Yorùbá fi ní gbogbo aṣọ kọ́ là ń sá ní oòrùn. Ètò wà lórí tá a sọ síta ló tó pọ̀ jù tó wà nínú ìwé lọ, ṣùgbọ́n a kàn ń sàwọn eléyìí nítorí pé àwọn bàbá wa láyé ìjọ́un wọ́n gbé ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ. Àwọn bàbá wa ń jọ tí wọ́n bá mú ìwé oògùn lọ́wọ́, sẹ́ẹ̀rí tí wọ́n bá gbé ìwé oògùn lọ́wọ́ báyìí, tọ́mọ wọn bá ń bọ̀, wọ́n mọ̀ dọ́ọ̀bù ni. Ẹ̀ kí ló ń fẹ́, kí ló ń fẹ́? Wọ́n dọ́ọ̀bù. Bíyàwó wọn bá fẹ́ súnmọ́ wọn, wọ́n dọ́ọ̀bù ìwé oògùn ni. Èyí tí ò dọ́ọ̀bù ìwé oògùn, tí wọ́n bá kọ oògùn tán, ńṣe ni wọ́n máa sọ pé orí aláǹgbá, orí alábàáhùn àti dash dash dash. Wọn ò ní kọ́ pé ibi ẹ̀yẹ wọn ti lu atare ẹyọ kan, wọn ò ní sọ. Ibi ẹ̀yẹ wọn lu ẹyẹ atare mẹ́sàn-án, wọn ò ní sọ. Ibi ẹ̀yẹ wọn lu odidi atare, wọn ò ní sọ. Ẹ wà rí ọ̀pọ̀lọpọ̀ ìwé ògùn tí ò pé. Tí ẹ bá wo ọ̀pọ̀lọpọ̀ ìwé tí mo ṣe, ibi tá àti lu ewé àtegbò ló pọ̀ jù. Kò sí ìwé tí mo ṣe, oyin, oyin, oyin ni tèmi máa ń dálé lórí jù. Ká tó lè rí ibi tí mo ti sọ̀rọ̀ ewé àtegbò, fún àpẹẹrẹ irú ìwé yìí, ó náà ṣe medicine, ọ̀nà mẹ́ta péré mo ti sọ̀rọ̀ ewé. Kì í dẹ̀ ṣe ewé tẹ́ ẹ̀ mọ́ wá kí ewé dú, jute leaves, ewé ewúro àti ewé irúgú, ẹ̀fọ́ irúgú. Ọ̀nà mẹ́ta péré nù. Gbogbo yòókù Bẹ́ẹ̀ ṣe ń lo oyin àti omi àgbọn, oyin àti iyọ̀, oyin àti ẹyin epo pupa, gbogbo tẹ́ ẹ máa bá nù wé mi nù. Bẹ́ẹ̀ ṣe ń lo oyin àti orógbó, gbogbo tẹ́ ẹ lè rí all over the world ló máa ń wà nù wé mi. Mi ò sábà sọ̀rọ̀ ewé àtegbò púpọ̀. Ẹ wo ìwé tó jáde léyìí, tọmọ bá ń mu gbó, tó ń mu sìgá, tó ń mu gbaná, tó ń jalè, àdàpé olè lọ́mọ fẹ́ wọ́. Omi lásán lẹ́ẹ̀ gbé sínú ìrì, ẹ wàá sọ fọlọ́run pé nǹkan báyìí lẹ fẹ́. Wọ́n ní látètè kọ́ ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì ń bẹ pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ní ọ̀rọ̀ lẹ́ pé ẹ pé ọ̀rọ̀ sínú omi lálẹ́, tó bá di àárọ̀ ọjọ́ kejì, ẹ wà lọ gbé omi yẹn, ẹ wà rọ́nu 5 litres keg tàbí kẹ́ ẹ rọ́ sí bottle water, ẹ jẹ́ kọ́mọ yẹn máa mú. Nígbà tó bá fi péjọ 7, wòlíì lè bá yàn ṣe tó bá rà wéyìí, àáfàá lè ṣe kó ṣe fún yàn, ìyá ọmọ náà tó bá tọ́jọ́ abiyamọ gidi, ó lè ṣe fọ́mọ ẹ. Ìyá kan ti pè mí, ọlọ́mọ òun nígbà tí èpéjọ 7, ọlọ́mọ ti ń gbélé, ó ní kọ́ mọ̀ mú nǹkan mọ́. Mo ní mo dúpẹ́ fọlọ́mù.
Ẹ kó tó di pé màá padà sórí ọ̀rọ̀ wọn mu gbó, wọn mu sìgá yẹn, ìbéèrè míì tún wà ńlẹ̀. Àkíyèsí ni pé àwọn àfa, àwọn babaláwo kan, àwọn wòlíì, wọn a máa wá sí ọ̀dọ̀ yín láti wá tún ra irú àwọn ìwé yìí, láti tún wá gba ìmọ̀ sí nípa irú àwọn nǹkan yìí. Báwọn wòlíì ṣe wá ń wá òun tán wá fún iṣẹ́ olúgbòhùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣé ẹ rò pé ó lè ṣàkóbá, àbí kí lójú wòye yín lórí ẹ̀?
Ṣe fún èmi àfa wọn?
Ṣé kò ní àkóbá fún ẹ̀yin tàbí fáwọn?
Kò Lákòbá. Ìmọ̀ òpin tẹ́ ẹ rí Quran, bí wọ́n ṣe kọ Quran yẹn, bó ṣe tóbi tóun, tọ́wọ́ ẹ pé kákan jókòó ti Quran lásán ni, ẹ lè mọ̀ lè dáṣẹ́ ẹbẹ̀ sí. Ṣùgbọ́n àwọn àfáà kan tó ṣe tíra kéékèèké táwọn èèyàn kan ń ṣe nílọrin. So tíra kéékèèké ń tẹ́ bá lọ sí ibùdókọ̀, ẹ rí i pé àwọn kan ń ta tíra, àwọn ìwé kéékèèké Quran náà ni o. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ra tíra kékeré yẹn, wọ́n lè sọ pé Suratu Náàlì, bẹ́ẹ̀ bá kà, bẹ́ẹ̀ bá ka bísímìláyì, tẹ́ ẹ bá ka 99 names of Allah, pé tí wọ́n bá sọ pé yá fata ò ní ìsìn, ẹ̀yin gbọ́ yá fata ò rárá, orúkọ 99 names of Allah ni. Ṣùgbọ́n sípò lẹ́ẹ̀ka bóun náà ṣe ń lò, yá kùdù sì tún wà, yá fata rú wà. So wọn akéní yẹn inú àṣírí tí àkékèké táwọn àfáà kan fọ́ sí wẹ́wẹ́, òun lẹ́ẹ̀tì rí lílo rẹ̀. Bẹ́ẹ̀ bá gbé Kùránì kalẹ̀ báyìí, lẹ́yìn kẹ́ ẹ máa pẹ́ fi kírun tẹ́ fi ṣe, ẹlòmíì fi ń rọrí. Ṣùgbọ́n àwọn àfáà kan wá fọwọ́ wọn ṣe kéékèèké ẹ̀. Ní ìsìn Bíbélì wà tí kálukú ń gbé sí yàrá tá à ń ṣeun, ṣùgbọ́n àwọn kan tó wà lọ ṣàṣírí sáàmù, àṣírí sáàmù ní ìsìn táwọn kan bá tà lẹ́sẹ̀ títì níbẹ̀, lẹ́ẹ̀tì mọ̀ pé àwọn sáàmù kan ń bẹ, aago 1 sí 3 lẹ gbọ́dọ̀ kà. Àwọn sáàmù kan ń bẹ, ìdajì lẹ gbọ́dọ̀ kà. Àwọn sáàmù kan bẹ tí òkun lẹ ti gbọ́dọ̀ kà. Àwọn sáàmù kan bẹ inú gbónú agejù, òun lẹ ti gbọ́dọ̀ máa kà. Òun ló fi jẹ́ pé orí òkè wà nínú gbó káàkiri. Àwọn tó bá ní àṣírí sáàmù lọ́wọ́, tí wọ́n bá ṣàṣírí sáàmù tí wọ́n bá ń tà, kẹ́nìkan wá sọ pé mi ní ìdí ẹ̀, èmi náà ní Bíbélì ńlé, ọ̀tàn rẹ̀ ni. Àṣírí làwà wá táwà kójọ sínú ìwé yìí. So wòlíì náà tó bá fẹ́ gbàgbà ní ọgbọ́n ìmọ̀ àtòyè yóò wá wá wá. Àáfàá tó bá tó fẹ́ ní ìmọ̀ kún ìmọ̀ yóò wá wá wá. Oníṣègùn ìbílẹ̀ náà tí ò bá jọrọ ẹ̀ lójú, ó ń wá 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 kánà wá rà wí. Ìgbà míì ń bẹ, wọ́n bá ti jẹ́ wòlíì àbá àfàmì òní dẹ́ ló ń ta, màá pọ́n ilé wọnú ilé wá kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀, kọ́mọ jẹ́ pé wọ́n ti ń tòrí ayé òtún tòrí ẹ̀ ń ta gbangba. Irú olúgbòhùn ní ìsìn tí mo kọ sínú ìwé ní ìsìn, ó ti wúlò fún nǹkan bẹ́ẹ̀. Irú iṣẹ́ kan tí mo kọ́ nínú ìwé yìí, African Power Part 3, agbára ìdúdú apá kẹta, ibi ọ̀ká bá jókòó sí lóúnjẹ ọ̀ká ń bọ́ ká, ibi èrè bá jókòó sí lóúnjẹ èrè. Àwọn àfa àtọ́ra àlejò ọmọ wa máa wá lọ́pọ̀lọpọ̀ ni.
Ṣé ó sì wá dáa kí wòlíì ní olúgbòhùn ní kọ̀rọ̀?
Nígbà tí ọba fi ṣe kà, ọjàwé sóbì ni, ọjàwé sóbì ni. Tí kò bá ní olúgbòhùn, tó bá kàn ṣiṣẹ́ fún yàn, ó lè máa ṣe lásán. Àwọn ẹ̀mí kan bẹ tó jẹ́ pé tí wọ́n bá fún yàn ní nǹkan, wọ́n lè jẹ́ kó wọ́n máa ṣiṣẹ́. Àbí nígbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ ǹjọ́ kan tẹ́ ẹ ní àwọn kan sọ pé mo ríran, mo ní kéèké mi ríran o, Ọlọ́run ni ó lè rí ríran. Àáfàá kan wá mi wá níjọ́ kan láti Ifọ̀, ó wá ní ayé ìhun ti bàjẹ́, ayé ìhun ọ̀dà, tó ń bá ṣiṣẹ́ fún yàn kò ń jẹ́, kò ń ṣe. Mo wá ní tí n bá sọ tó ń fa ogun ayé ẹ, ẹ̀rù ọba ọ̀. Ọba ní kí n sọ. Mo lóògùn kan ń bẹ lọ́wọ́ rẹ̀, oògùn burúkú ni.
Kai.
Oògùn bí wọ́n ṣe máa ń ya tọkọ tìyàwó ló ń bẹ lọ́wọ́ ẹ̀, ló fi máa rùn pàtó fi jáde láyé. Ọmọlé ọkọ ọmọ àwọn ìgbéyàwó tó dàrú ni, èèlò ní ń fún ẹ tó.
Tó fi jẹ́ pé ìwọ ọmọ kọ́ ọmọ ya tọkọ tìyàwó, mo lóògùn burúkú tó jogún nù, oògùn burúkú ló jogún. Ó sun ẹkún bíi ni mo ṣe mo rí ẹ rí, ó ní ń rí ń rí.
Bẹ́ẹ̀ tí ẹ̀rí ríṣẹ́ bá délé ni.
Ìyẹn pé tí ẹ rí níwájú ọlọ́ àti èèyàn. Mo ń sọ orí ibi tó wá yìí, agboolé jẹ́ wẹ́ẹ̀sẹ̀ ló wà yìí. Ẹnìkan wá mi wájọ kan náà, mo lé mi ò ń wọṣẹ́, ó ní n sá sọ̀rọ̀ ayé òun fún un. Mo lóògùn burúkú kan bẹ lọ́wọ́ tiẹ̀, ìwọ yìí kà ní ọ. Tí wọ́n bá ra lẹ̀, tí wọ́n bá fẹ́ kí wọ́n padà wá sórí ilẹ̀ mọ́, ìwọ máa ń sóògùn yẹn fún wọn. Orúkọ ẹni tí a fi ra lẹ̀ yẹn, táwọn ńlẹ̀ bá ti gbà lọ́wọ́ ẹ̀, wọ́n wá ṣiṣẹ́ sí i, ẹni ò ní padà wá mọ́.
Kai.
Mo ní èlò ní ń fẹ́ tó fi ń ṣerú iṣẹ́ yẹn? Ó ní bíi 20,000. Olólórí ibú ìkànnì ọ́. Nígbà tí yàrá lẹ 500,000, ilẹ̀ 1 million, tí wọ́n wà fún 120,000, ìwọ wà bá wọn ṣiṣẹ́ yẹn, wọ́n tún wá ń jẹ́ lówó, wọ́n ń jẹ́ lówó lórí iṣẹ́ yẹn. Òun náà sọ pé lọ́n bíi ni òun ló tún lọ sọ fẹ́ lónìí pé bàbá yẹn kò mọ̀ ń fi kì í máa sọ pé kẹ́nìkan. Mo lè mi ò ń wo sẹ́ o sẹ́yìn fáwọn mi mọ́ bìlí kìtọ́ bá débi kan kí wọ́n so dúró pẹ̀lú òwú kọ́ ọmọ ní ọkọ́ gbogbo ẹ̀ máa rin gbindigbindin. Bí ẹ bá pè mí lórí fóònù tí bá fẹ́ jíṣẹ́ fún un, màá jíṣẹ́ fún un ní bára yìí tó mi ò ń ráì mọ́ ń bí sí ni. Màá sọ fún pé wọ́n tó ń pè mí ò ní ìdà tí pè mí, wọ́n ẹni kó tọ́jú.
Ìwọ ẹ̀ ní kó tọ́jú.
Ẹni kó tọ́jú. Gbà mọ́ sọ fẹ́ nìkan tó ní pé ní tí ò jẹ́ kó gbélé ọkọ rẹ̀, ó ń sọ kọ́ ni. Mo ní mi sábẹ́ délùú èbò tó wà, ìwà ẹ̀ ò sí ilé ọkọ, ìwà rẹ̀ bó ṣe sọ̀rọ̀ yẹn náà la fi máa irú èèyàn tó jẹ́. Mo ní ìwà náà ni ò jẹ́ kẹ́ gbélé ọkọ. Ó wá ní sẹ́mi gbẹ èbó lọkọ òun ẹ̀ẹ́n kínní kan. Mo lé èbó lọkọ ẹ̀ ń jẹ́ olú ti wá lé ọ síta. Ń gbọ́ pósù 2 lọ́wọ́ ń bẹ̀ mí, dádì, èmi lẹ sọ̀rọ̀ sí njó ní ìtẹ́ ẹ bú. Mo ní à, èmi ò bú ọ, mo kọ̀rẹ́ẹ̀tì ẹni bí yẹn ṣe jẹ́ láàrin yẹn nìyẹn.
Ó dà, lápá àti ibẹ̀ ìdáhùn yẹn ti wà ń bẹ̀. Àwọn ìṣòro kan máa wà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń kojú o. Ìṣòro bíi kán lọ́mọ àwọn ń tọ̀ lé, ó sì ti kọjá ọmọ tó yẹ kó tún máa tọ̀ lé, ṣùgbọ́n síbẹ̀ ó sì ń tọ̀ sílé. Bí kí lẹ rò kó lè fà yẹn náà? Ó lè jẹ́ yóò lójú àlá lòun ti.
Ṣé tí ó tọ̀ lé tẹ́lẹ̀ tó wá ń tọ̀ lé lọ́sàn-án gan? Ọlọ́mọdé àkọlé ti kà.
Àmín.
Ṣe nígbà táwa wà ní primary school, tá a bá gbé lọ́mọge tí ọba gbà, eégún àké, ó ní pàṣẹ máa ń ṣe, tí wọ́n bẹ tá a bá ń bó bẹ́ẹ̀ sí, tí wọ́n bá fi gun, yóò máa tọ̀ lé ni. Eégún àké.
Àkèré.
Àkèré ìkejì kọ̀ǹkọ̀. Tí wọ́n bá mú ó ti ní bí wọ́n ṣe máa ṣe tó ráwọn ká ní sọ tán. Tí wọ́n bá mú eégún àké, tí wọ́n bá ń bó bẹ́ẹ̀ ṣeré, tí wọ́n bá kà fi gun báyìí, ẹ̀jẹ̀ yọ o, ẹ̀jẹ̀ ọyọ́ o, láti jọ́ kejì yóò máa tọ̀ lé ni. Tàlẹ́ tàlẹ́ eégún àké. Yes, nígbà tá a wà ní primary school, ewé kan bẹ tó bí bá tọ̀ lẹ́, tá a bá lọ da ewé yẹn
lé ìtọ̀ ẹ̀ lórí.
Létọ́ ẹ̀ lórí, yóò máa wá wa kí ni. Sẹ́ni fún nǹkan wà. So ẹni tó ti dàgbà tó ń tọ̀ létí kì bá jẹ́ pé àfiṣe. Obìnrin kan wá ń jọ kan, ọkọ ẹ̀ lé jáde nítorí pé ń tọ̀ lé, tó bá ń sunkún. Mo ń ṣètò pé ń tọ̀ lé ni ọkọ ẹ̀ fi lé ọ jáde, ó ní wọ́n á ní kó lọ́ọ́ máa tọ̀ sí náà.
Kó máa tọ̀ sáàrò.
Sáàrù kọjá náà gì.
Tọ́ máa ní ká máa ṣe láti ńgbà wà kékeré.
Níjọ́ wa kéke, mo ní kó lọ tọ̀ sínú àrò. Tọ́bajọ́ ọmọdé ló ń tọ̀ lé ni mo kọ́ sínú ìwé nǹkan yìí là ń lò. Àgbàlagbà tí ń tọ̀ lé, ogun ayé ni. Mo á ní kó máa dáná igi. Tọ́ ti á dáná igi, kó máa tọ̀ sí. Tí ó bá lè gbé dìbò, kó tọ̀ nú agolo àbí kíní kan, kí tọ̀ yẹn sá máa wọnú orí igi, kó máa fi tọ̀ pa iná yẹn. Kó tó ṣe bẹ́ẹ̀ jọ́ 7 wà lẹ́kọ̀ọ́ ní tọ̀ lé mọ́. Mo fọ́nà búra tó dájú, yóò fi tọ̀ pa náà ni.
Àgbàlagbà tí bá ń tọ̀ lé.
Yes.
Tó bá ń tọ̀ sáàrò.
Ó máa tọ̀ sáàrò.
Nìkan àbí ẹ fún ní nǹkan míì mọ́?
Ààfin nǹkan sí tó dájú ni.
Tó bá ń tọ̀ sáàrò.
Tó kọ́ máa tọ̀ sí, kò di dandan kó jáàrò, kó dáná gi, kó máa fi tọ̀ ẹ̀ pa.
Kó máa fi tọ̀ paná.
Kó máa fi tọ̀ paná. Tí ò bá lè yà tán sí bẹ́ẹ̀ yẹn, kó tọ̀ wájú ọkùnrin àbòbí, kó tọ̀ sínú agolo àbíbì kan, kó wá máa fi pa iná yẹn. Tó bá ṣe bẹ́ẹ̀ fún ijọ́ 7, kò ní tọ̀ lé mọ́ ni. Àlẹ́ tàlẹ́.
Ó dà, àwọn míì tó jẹ́ wípé ọmọ wọn mu nǹkan.
Ah, wọ́n ń gba 300, 500 lọ ẹlòmíì lórí ìyẹn. Nílànà àwọn abiyamọ fi ṣe mí tí mo fi gbé yẹn jáde nínú ìwé African Power Party.
Yóò kàn mọ́ tí yóò bá takùn ní lójoojúmọ́.
Ọkọ tí mo ti kì í náà nǹkan tó jẹ́ pé ìyàwó ló ń san school fees, tó ń ṣe gbogbo ẹ̀. Wọ́n bá lọ́kọ tí ò gbélé mọ́, tó ń mu gbó, tó ń mu tí kì í ń tẹ́ ẹ lè ṣe fún ọmọ òun náà ni mo ṣe fún bàbá.
Ọkọ.
Bàbá tí ò serious, tí wọ́n bá gbé omi sínú rì lálẹ́, wọ́n máa ka ọ̀rọ̀ kan sínú ẹ̀, àdúrà ni ó wà nínú ìwé yìí.
Tí wọ́n bá ti ka ọ̀rọ̀ wọn látètè kọ́ sí lọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì ń bẹ pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì lọ̀rọ̀ náà. Tí wọ́n bá ti ka ọ̀rọ̀ sínú omi yẹn, inú omi kí tó bá fẹ̀ báyìí.
Ọ̀rọ̀ yẹn wà nínú ìwé yín?
Ó wà nínú ìwé yìí.
African Power.
Àwọn wà ní African Power Part 3. Ṣé tí wọ́n bá ti ka ọ̀rọ̀ yẹn sínú òkè omi yẹn, wọ́n á gbé ta. Tó bá ti dàárọ̀ ọjọ́ kejì, wọ́n á wá lọ gbé omi yẹn wálé. Wọ́n wà á rọ́nu 5 litres keg tàbí kí wọ́n rọ́ sínú òkè omi bottle water, kí wọ́n gbé inú freezer. Bí wọ́n bá ní freezer, wọ́n lè kàn gbé ibì kan. Tọ́mọ yẹn bá ti ń jẹun tán, omi ni kí wọ́n máa fún un. Tó bá ti ń mu omi yẹn, after 7 days, kó tẹ̀ tó péjọ́ 7, ìrìn rẹ̀ ó máa change. Ohun burúkú tó ń gbọ́, ohun ló ń sọ pé lọ́ọ́ máa mú gbó, lọ́ọ́ máa mu sìgá, lọ́ọ́ máa jalè, ohun ni wà lẹ́kọ̀ọ́ ní gbọ́ ohun yẹn mọ́.
Ṣé ọmọ tó bá ń ṣàfọwọ́rá náà?
Àló mú gbó ń jalè, àfọwọ́rá.
Ṣé nǹkan kan náà ni?
Nǹkan kan náà ni wọ́n ṣe fún un. Àdàpé olè lọ́mọ fẹ́ wọ̀.
Àwọn kan tún wá wà tó jẹ́ pé tiwọn ni pé tó bá jọkùnrin kó máa lé obìnrin, kó má ti róbìnrin, kó má ti rí skẹ́ẹ̀tì ni kò ní gbádùn mọ́. Àwọn kan wà tó bá jóbìnrin, tó bá ti rí ní tó jọ ọkùnrin báyìí, kò yé mọ́, kò sẹ́ni tí ò lè bá lò pọ̀, kò àǹfààní àdúgbò ni. Kì í sì ṣe dídùn inú ẹ̀ ń gbà míì, kì í sì ṣe dídùn inú àwọn òbí gbà míì. Tó tẹ́lẹ̀ mi bá ṣe tán, yóò wà mọ́ kábàámọ̀ pé ah, kí ló ń ṣe léyìí sí? Kí ni ń fà yẹn? Kí lọ́nà àbáyọ?
Òun náà lọ gbọ́n.
Ṣóun náà tún ni?
Òun náà ni. Òun ni wọ́n máa sọ fún un pé ọmọ tí ìrọ̀kùnrin lónìí, yóò wà mú fóònù, yóò dẹ̀ máa pe ọkùnrin oríṣiríṣi. Gbàgbọ́dá ń bolẹ̀ wà báyìí o, yóò máa pọkùnrin fún rẹ̀. Tó bá jọ́kùnrin náà ni ó kè sóò ní lọ sí hòtẹ́ẹ̀lì lónìí, sóò ní lọ gbọ́mọge lónìí. Ohun burúkú náà ni wọ́n máa sọ sí i. Ohun burúkú ni ohun mi yẹn tí wọ́n bá ti ń mú omi tó ti wà núrì tá a ti sọ̀rọ̀ sí wọn, kò ní jẹ́ kó gbọ́ fẹ́ẹ̀sì yẹn mọ́. Àwọn ọ̀rẹ́ tó ń bá rìn kò ní lè bá wọn rìn mọ́. Àwọn ọkùnrin tí wọ́n ń yọ lẹ́nu fẹ́ kóbìnrin bí wọ́n bá pè kó yìn dáhùn mọ́, á lòun ti di born again. Bí yẹn sì jẹ́ láàyè yẹn nìyẹn.
Ẹ tábà lórí ọ̀rọ̀ ìbálòpọ̀, wọ́n bá wọn sọ, wọ́n máa ń sọ pé à oníṣìnà ìṣìnà ò dá o, pé máa ba nǹkan jẹ́. Àwọn kan tún máa sọ pé kí ni nípa kíkó obìnrin lẹ́lòmíì ó fi rọ́nà àti ga lọ́nà ayé ẹ̀ tí ó fi rọ́nà lọ. Ṣé òótọ́ ni?
Wọ́n sọ pé
Nípa kíkó obìnrin, wípé látara obìnrin lọ ọkùnrin míì ó ti rọ́nà lọ, pé bó bá ń kóbìnrin kò sí tó burú.
Àwọn tó sọ bẹ́ẹ̀ ń tara wọn ni. Ìgbà kan bẹ wọ́n máa sọ pé béèyàn bá fẹ́ soríire, ó gbọ́dọ̀ máa lọ bí apalọ̀ ni. Fún àpẹẹrẹ eléré, wọ́n tó bá ń lọ bí apalọ̀ yóò máa yàn bẹ́ẹ̀. So wọ́n tó wà lówó lọ́kọ́ wa lọ Sheraton ní ìsìn, àbíkọ́ lọ àwọn hòtẹ́ẹ̀lì ńlá lẹ́kọ̀ọ́, kọ́kọ́ fẹ́ mu tí bẹ́ẹ̀ kó o lè mọ̀ yàn ńlá. Ṣé yẹn possible? Àbíkọ́ ọbẹ̀ lọ́hùn kí wọ́n wọ ẹ wá, kó kí wọ́n gbéṣẹ́ fún ẹ, wọ́n gbé eré fún ẹ. Ṣùgbọ́n kọ́ wa sọ wípé láàárọ̀ obìnrin ló ti rí oore. Tá a bá kádàrá pé obìnrin máa help ẹ, ó máa help ẹ. Ṣùgbọ́n ìyẹn wá ṣe pé kíkóbìnrin kiri lọ́wọ́ tí wàá rí oore. Wọ́n fẹ́ tíyàn wọ náà ni tí wọ́n bá ń sọ bẹ́ẹ̀. Títì wọ náà.
Àwọn tí wọ́n bá ń sọ bẹ́ẹ̀ fún, kí wọ́n tètè tún rò.
Àwọn tí wọ́n ti ń ṣe ṣìnà tẹ́lẹ̀, tí wọ́n wá tájègbodò wọn ń wẹ́ni kúnra, àwọn ní wọ́n ń sọ ọ̀rọ̀ àṣà yẹn. Bẹ́ẹ̀ kí ni ará obìnrin ọ̀rẹ́ wa kan ti rẹ́nìkan tó help ẹ̀ tó lọ London, tó lọ Amẹ́ríkà, ìwọ náà bàbá ẹ̀ sì kóbìn. Irọ́ pátá ni ìyẹn ìsọ̀rọ̀.
Pé ọkùnrin tí ó bá débi pàtàkì láyé kì í gbé obìnrin síbi pàtàkì ló kan ayé ẹ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n sọ wípé obìnrin náà help mi nítorí ìyẹn kọ́ máa gbóbìnrin kí. Irọ́ ni. Àbí kọ́ bá lọ bí apalọ̀ tó bá mutí, ibẹ̀ ló ti mọ̀ èèyàn. Ẹni kọ́ máa lọ jókòó di ògògóró kì àbí bí apalọ̀ kiri, kó pé torí kò lè ní connection. Ẹ̀ka máa ń sọ wọ́n tó bá lọ bí apalọ̀ tó ti wà mọ́ èèyàn, àwọn tó mọ̀ àwọn ológògóró ẹgbẹ́ lọ́mọ bẹ́ẹ̀. Ẹ̀yìn gidi òní wá bá ń jókòó bẹ́ẹ̀. Ibi ẹ̀ gidi dẹ̀ jókòó sí, tó bá lọ bẹ̀ wọ́n ò ní jẹ́ òjókòó. Ẹgbẹ́ kan ló jókòó sí, torí àti wọ́n pàdé ara wọn mọ̀ra wọn bẹ́ẹ̀. Bí ẹ ṣe jẹ́ nìyẹn.
Lóòótọ́ lẹ sọ pé ẹ kì í ṣe àfáà, ẹ ṣe babaláwo, ẹ sì kì í ṣe wòlíì, ẹ kì í ṣiṣẹ́ fún èèyàn.
Ìwé ni wọ́n rà, wọ́n lọ sí fúnra wọn.
Fúnra wọn ni wọ́n ṣe.
Fúnra wọn ni wọ́n sì. Afẹ́ni ọ̀nà ẹ̀ bá jìn tó wá sọ pé mi ì lè rí orí èrè o, ẹ dákun o, tó sì lè sanwó bẹ̀tì yín kì í ṣe gbogbo ìgbà, torí ní tó wà ní ìwé tẹ́ ẹ lè ṣe fúnra yín ni. Ẹ̀pẹ̀ tó wà Nàìjíríà wọ́n bẹ ń re ewédú, ẹ̀pẹ̀ Nàìjíríà wọ́n bẹ ń re ewúro wá, wọ́n bẹ ń rẹ̀ fọ́ egú.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń kọ̀ǹpléènì nípa àwọn wòlíì àtàwọn àfáà pẹ̀lú àwọn babaláwo tí wọ́n máa ń pè, tí wọ́n máa ń gbéṣẹ́ fún. Wọ́n máa ń pè á tá bá ti gbọ́rọ̀ owó pa àwọn oníṣòro báyìí, pápá àwọn èèyàn wa tí ò sí ń lù yìí, wọ́n pè á tá bá ti gbọ́ pé àwọn ò sí ń lù yìí báyìí, wọ́n máa ń fẹ́ gbéga fáwọn ni pé owó tí wọ́n máa ń béèrè ó wọn. Ẹ̀yin gẹ́gẹ́ bí àgbàlagbà onírìírí, kí lẹ rò kó fà á tí àwọn èèyàn fi ń fojú winá irú nǹkan bẹ́ẹ̀?
Ẹ ṣe Ṣé ẹ rí iṣẹ́ tí wọ́n bá fẹ́ bá yàn sí, ó lè determine owó tí wọ́n ó charge ẹ̀. Fún àpẹẹrẹ nísìn, àwọn iṣẹ́ ìtúsílẹ̀ mi ń bẹ táwọn babaláwo máa ń ṣe fún yàn, ó máa nídìí kí wọ́n pa ẹran. Èmi yìí ṣe o, wọ́n máa pa ẹran láti ra ẹ̀jẹ̀ tara wọn pàápàá padà.
Torí ẹ̀mí àtara tiwọn.
Ẹ̀mí tí wọ́n wọ́n fẹ́ túyàn lẹ̀. It's just like nígbà tẹ́ wà ní school, tí senior kan tó wà ní class 5, tẹ́yìn bá jẹ́ class 3, tẹ́ wá ń punish class 1 or class 2, class 5 student, final year student láyé ìgbà náà, ó ti di SS3 nísìn. Tó bá débẹ̀, tó bá ta ní kó kúnlẹ̀, tó ní àsínà sínà ní dìde lẹ́jàre. Tẹ́yìn wá padà dé, ta ló ní kó dìde? Senior Basiru ò ní dìde, torí pé senior mi mo punish ẹ, ó release ẹ. Sẹ́rígbà tí senior ẹ bá jáde tán, ìyá yẹn senior yìí yóò sì padà fi jọmọ yẹn pé sọ́mù tí wọ́n bá ti punish ẹ, ẹnìkan tó máa ń fún gààrí lọ́ máa ń gbé ọjà lọ́ pé wá kọ́ wá release ẹ báyìí. Àfi tó bá jẹ́ pé senior yẹn bá sọ pé ìwọ ló punish ọmọ yìí, dákun bá ń release ọmọ sister mi ni, tó bẹ̀bẹ̀. So ẹ̀bẹ̀ làwọn babaláwo máa ń ṣe. Wọ́n bẹ̀ àwọn àgbà pé ẹ dákun, wọ́n ní ẹbọ oṣó ìyẹn ṣe é rú, ẹbọ àjẹ́ ìyẹn ṣe é rú. Tó bá jẹ́ talárò ká, tó bá jẹ́ talárò kiri o, babaláwo ò lè rí yẹn sí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ńkọ́, àwa ti gbẹ́kẹ̀ lÓlúwa. So tó bá jẹ́ ẹbọ àjẹ́ ni tó ń ṣe ẹni yẹn, kí mú babaláwo tó lè tú ẹni yẹn lẹ̀, wọ́n ṣèpèsè, wọ́n bẹ̀bẹ̀ fún ẹni yẹn. Kò ṣe pé wọ́n kà sọ àjẹ́ ló ń ṣe ọ́, orí wọn bàjẹ́, ọ̀yá ẹ mú 50,000 wẹ́, mú 100,000 wá. Wọ́n fi kinní kan jẹ babaláwo àbí àfààyè kinní kan, ìyá ni wọ́n ń pè. Wọn ló fi jẹ́ pé àwọn ṣọ́ọ̀ṣì míì ń bẹ, wọ́n bá wọn dá sọ̀rọ̀ òtúsílẹ̀ o, lẹ́yìn pàtẹ́wọ́ for blessing. Bẹ́ẹ̀ ni àwọn ọ̀fẹ́ rẹ̀ ru ẹlẹ́rù ni.
Wòlíì náà dọ́gbọ́n sí.
Wọ́n dọ́gbọ́n sí ni.
Pásítọ̀ ń pásítọ̀, ẹni ẹlẹ́ni.
Ẹ náà fẹ́ ṣe bàbá àwọn ọmọ ẹ. Ṣùgbọ́n babaláwo máa fara rọ ibi ọba yẹn, wọ́n ṣe tutù, tọ́ba yẹn wọ́n ra pẹ́pẹ́yẹ, wọ́n máa lọ ra pẹ́pẹ́yẹ. Ibi yẹn wọ́n rògúfe, wọ́n máa rà. Ṣùgbọ́n ńgbà tí wọ́n bá wá calculate owó ẹran tí wọ́n máa rà, ẹ̀yin ọ̀wá fẹ́ sanwó ẹran yẹn, àwọn ti calculate pé ẹran nìsín 100,000 lẹ́ran. Wọ́n dẹ̀ ti complain pé gbogbo bí mo ń dé o, wọ́n ní ọwọ́ mọ́ mi ni o, wọ́n mọ ìyá dádì mi náà ló ṣe mí láti kékeré o, ntójú mi ń ríre o. Ó wá ní kó o mú 150,000 wá. Ọba sọ babaláwo di scammer. Kò sí èbúté ẹ̀ ní èbútán ibi tẹ́lẹ̀mẹ̀ tó ti ń bú babaláwo, ó tó ti ń gbogun kógun. Ẹni tí a ń lé kí tí a ń lé tọ́wá rí bàbá kan, tọ́wá ní bàbá olójú wo kò wo ko gbà mí lẹ̀, ṣe é kó tún dáná mọ́ràn ni. Ẹni tó ń sá fún ẹnìkan tọ́wá débi kan, tọ́wá rí bàbá olójú wo kò, mo fẹ́ ṣàdíọ́ o, ẹnìkan lé mi bọ̀, ṣé wọ́n ń pe bàbá ń bàbá lójú wo kò, àjẹ́ndé àjẹ́ndé àlámù, ó tún lọ ń pe bàbá olówó ní scammer. Ẹlòmíì kò ẹ̀ tí ẹ̀ tí ì gbowó lọ ẹ̀, ó ti sọ ẹ́ di scammer.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tẹ̀ntẹ̀, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Ẹni bí tẹ́ ẹ bá sọ fún nísìsiyìí pé a kì í ṣe, a lè ṣe lè sọ pé ò kì í ṣe, ṣé ń tẹ́ ẹ̀ bá mọ̀ kẹ́ sọ pé ń sí mẹ́mọ̀. So ọ̀pọ̀lọpọ̀ wọn ń gbà míì náà, babaláwo, àáfà, wọ́n máa ń ṣe tutù, ó dẹ̀ máa ń la owó lọ. Fún àpẹẹrẹ ní ìsẹ́ ń fẹ́ ṣiṣẹ́ fún nìsín, bóyá orí èrè ló fẹ́ lò fún yín. Ẹ wo iye orí èrè tó àwọn míì ń ta orí àkàlà, àwọn míì ń lo orí odidi ẹyẹ ayé kò tọ́. Ayé kò tọ́ nìṣó odidi ẹ̀ ní ìsìn ọbẹ̀ láti orí 800,000. So oògùn táwọn fẹ́ ṣe fún yẹn, ó ìfọ́fọ́ odidi ayé kò tọ́. Ẹyẹ ọ̀kín, tẹ́ bá fẹ́ rẹ ẹyẹ ọ̀kín nìsín, odidi ẹyẹ ọ̀kín wọ́n lè pè 200,000. Iṣẹ́ tí wọ́n lè fẹ́ ṣe fún ẹ, 200,000 ni. Ṣé máa bá pè bẹ́ẹ̀ wà ní wọ́n fẹ́ gbà ọ ni? Ní kí wọ́n máa gbẹ ọkọ̀ ká lọ mú sáàmù ẹ̀kọ́ mọ̀ ká bí yẹn ṣe jẹ́ nìyẹn.
Ó dà, bàbá Olóyin, pẹ̀lú àwọn ìwé oríṣiríṣi tẹ́ ẹ ti kọ, ẹni láti ọdún 1999 Lẹ ti bẹ̀rẹ̀.
Mo ti ń ṣèwé. 50 àwòsàn tí ń bẹ ní oyin mo kọ́kọ́ ṣe ń gbà yẹn tó gbé mi jáde pé iṣẹ́ 50 tó yín ń ṣe. Mo tún á fi 20 kún nígbà òdìdí á 2000. Mo á sọ di honey as a medicine. Mo tún ń tà honey as a medicine, honey as a medicine. Bó ṣe jẹ́ nìyẹn.
Àwọn ìpèníjà wo lẹ ti bá pàdé nínú ṣíṣe àwọn ìwé yìí pẹ̀lú títa oyin?
Ẹ Ọlọ́run gbàkóso, Ọlọ́run gbàkóso, torí pé ohun tá a bá fi ilé tá a bá fi kọ́lù wa lọ́rùn ni kò ní lè wò. So ohun tó bá fẹ́ yọ, Olúwa gbé aborí.
Pẹ̀lú bí ọ̀pọ̀lọpọ̀ ṣe ń complain wípé, "Ah, bàbá Olóyin mọ̀ lé pọ̀, ah, bó bá pè wọ́n, wọ́n ti ẹ̀ ní gbé kọ́, bó bá gbé kọ́, wọ́n já call mọ́ létí ni." Kí ni ẹ rò pé ẹ lè ṣe pẹ̀lú àwọn oníbàárà yín wọ̀nyí?
Kò sí ní ta lè ṣe ju pé a máa ń sọ fún wa pé send your message on WhatsApp. Mo ṣe ń sọ̀rọ̀ ní ìsìn, ẹni tó wà ní WhatsApp ti ń dáhùn lọ́wọ́.
Pé ó lè mọ́ jẹ́ yín gan lẹ máa mú fóònù dání.
Ó lè mọ̀ jẹ́ bẹ́ẹ̀ Ṣùgbọ́n mi ń bẹ, wọn á kàn ti reply yẹn, you can call him back in the night. Tí n bá délé, màá bẹ̀ sí rí mú chat, àwọn máa dáhùn. Tí bá tan gen tó kò sí ná, so màá change sí gen. Má tan gen, tó bá di pé apá 10, á tún change sí solar, màá dáhùn chat di 12:30. Kò wá ṣe pé tí n bá ń kọ́ ní reply chat lọ, lẹ́lùmíràn sọ pé "I want to speak to you." Sáà lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni, à ń bọ́ lọ ń sọ̀rọ̀ kí ló sáà lè bẹ́ẹ̀ yìí sọ̀rọ̀ ni. Pàápàá send your message on WhatsApp. If I need to call you, màá pè é padà. Tálejò bá wà lórí ìjókòó bẹ́ẹ̀ ṣe jókòó yìí, kí n wá kí fóònù mọ́lẹ̀, kí n máa "Hello, Ìbàdàn la ti ń pè yín o, ń gbẹlẹ ní branch sí Ìbàdàn o." Ó gbọ́ gbogbo àdírẹ́sì orí pàdákọ̀ Ìbàdàn o. "Hello, sáà lè ròyìn yín Ìbàdàn ni?" A sì Ìbàdàn o. Eléyìí ó tún pè, "Hello, Kaduna ni mo ti ń pè o, níbo lẹ wà ní Kaduna?" Ó wo program, ó kọ̀ gbọ́ Kaduna o. A dẹ̀ sọ pé ìwé la máa ń post, a kì í post oyin. So tálejò bá wá wà níwájú mi báyìí bíi mẹ́rin mẹ́fà, kí n wá fi wọ́n lẹ̀ máa dàn call. Tẹ́yìn bá wà lára àlejò, bó ló ṣe lára yìí? Ẹ wà lórí ìjókòó, mo wá fi yín máa gba call, mo pa fóònù lójú yín nìṣe ni o. Tí àlejò bá wà báyìí, tí n bá dá àlejò kan lóhùn nísìnyí, dá mẹ́ta lóhùn, màá pa fóònù. Ẹlòmíì tó wá tún ń pè, màá máa sọ pé "Please send your message on WhatsApp, please send your message on WhatsApp." Àwọn tí wọ́n bá wà lórí ìjókòó yìí, tí n bá gba call mẹ́fà lójú wọn, Àsùnwọ̀n, wọ́n wà máa bínú.
Àsùnwọ̀n.
Màá ní, ó bí yín nú gbà mọ́ ń gba call, bí ṣe ń bí yín nú nígbà tẹ́ ẹ bá pè ní létí ń gbé call ṣe ti rí. Nígbà máa ń sọ fún pé "Send your message on WhatsApp," èèyàn mẹ́fà lè pàdé pọ̀ ńgbà mi tí màá dá wọn lóhùn, màá pa fóònù àbí kí n sọ pé "Send your message on WhatsApp." Lẹ́nu bá tún ti pé "Send your message on WhatsApp," tí n bá ń gba call, ọ̀rọ̀ tẹ̀ ń bá mi sọ tẹ́lẹ̀ á ti àgbàgbé. Ṣùgbọ́n send your message on WhatsApp, the best thing. Ibi tó ṣe WhatsApp yẹn, ó mọ̀ kí bẹ́ẹ̀ bá bí sí lọ́ni. Tí n bá ń reply chat lọ, ẹlòmíràn máa kọ́, ẹnìkan ṣoṣo yóò máa kọ́. Àwọn kan láago 11 alẹ́ ni ń pè. Nígbà wọn bá pè láago 11, tẹ́ ẹ bá wá pè, màá ní sẹ́ẹ̀sì lé lọ́sàn-án ni ìyẹn wà lé lọ́sàn-án ìyẹn. Mo rò pé àsìkò tí mo ráyè láti pè yín ni. Ókè, kí n lè fẹ́ ra o? Oyin nìkan ni mo fẹ́ o. Ìwé tèmi ṣe ń kọ́ mi ìràwé o. Ibẹ̀ ti kọ́ wa níṣẹ́ tó yín ń ṣe. Oyin nìkan la nídìí o. Mo fẹ́ lò fún ọ̀sà, ẹ ti sọ bá ṣe lò ó. Mi ò ń Toyin lásán. Tẹ́ ẹ bá ra ìwé mi, kò sóyin. Ẹ lè délé olóúnjẹ nísìnyí kẹ́kẹ́ wọ́n máa kógun fe wá kẹ́ ẹ mọ́ ra àmàlà. Bẹ́ẹ̀ tẹ́ ẹ bá délé olóúnjẹ nísìnyí kẹ́ fún mi ní àmàlà mẹ́fà, Màmá kan, ẹran kan yóò lóúnjẹ fún ẹ̀ náà, àbomi fún yín. Bẹ́ẹ̀ tá a bá dé lóúnjẹ kan, ẹ fún mi lókun fẹ́ mẹ́rin. Wọ́n bá lókèlè nǹkan, ẹ fún mi fùfú kan.
Lọ́dọ̀ tí yín
Ìwé lèmi dì pẹ̀lú, ìwé ló pè mí jù. Ẹ ra ìwé mi, ẹ lọ sí tẹ́ bá fẹ́ Òun lògúnfe.
Oyin ló dàbí ògúfe.
So ẹ wà á ra oyin, ẹ dẹ̀ ra ìwé.
Àwọn ìwé ló dàbí fùfú, ẹ̀bà, iyán, sẹ̀mó.
Bẹ́ẹ̀ ni. So oyin yẹn, kẹ́ ẹ bá sọ pé oyin nìkan mọ́ fẹ́ o, màá máa wẹ̀ báyìí ni. Tó o bá ti ara ìwé kan, o ti dọ̀rẹ́ mi o. Kò ní ìdí kó tún pánjọ́ mi kí n tún sọ pé dandan kó o ra ìwé mọ́. Bọ́ ọ bá ti rà á lẹ́ẹ̀kan, a sọ pé gbojúmọ́ kó o máa ra ìwé. Ṣùgbọ́n tí ẹ patronize ìwé mi, ṣùgbọ́n mo pé mo ti ń bá yẹn ròyìn látọdún 25, ìwé wo ló rà ní ìràwé kankan? Ah, ah, èyí ṣe customer. Tó bá jẹ́ oyin nìkan ni wọ́n wá kí, oyin original scarce ni. Boko Haram jẹ́ kó oyin wà mọ́. Òru náà ń kó oyin. Ta ló fẹ́ lọ kó oyin lóru? Èèyàn jáde lọ́sàn-án kan ka Psalm 23 gbọ́dọ̀ ṣàánú mi, Olúwa lè sọ àgùntàn mi lọ́sàn.
Èèyàn Wọ́n ń forí lakú ni láti rí oyin gidi báyìí.
Bẹ́ẹ̀ ni, kẹ́yìn tó lọ gbó lóru là ń kó oyin. Ẹ lè kó oyin lọ́sàn-án. Kẹ́ ẹ wá jáde lóru pé mo fẹ́ lọ kó oyin o, ẹ lè kún kó oyin lọ́sàn-án. So kẹta ló fẹ́ lọ kó oyin lóru ní ààyè Boko Haram? So ntọ́jà kó oyin gidi scarce nìyẹn. Ṣùgbọ́n nǹkan gbà pé bàbá fi òrìjínà oyin, bàbá olóyin lóyin lọ ibẹ̀ bá ní lọ́yẹn, ẹ ràwé mi. Ẹlòmíì ò lè jẹ́ online ló ti ràwé. Tó bá jẹ́ mọ̀ pé àmọ́ ti ràwé yín online, oyin ẹ̀ràn yẹn lọ Mushin lọ́dọ̀ alágbàtà Alókòlárò number 4, wọ́n máa lọ.
Ẹ máa sọ àwọn bí tẹ́ ti táwọn èèyàn yín ti ń ta oyin
Bẹ́ẹ̀ bá dé Mushin, number 4 Alókòlárò Street ní Mushin, branch mi wà ń bẹ̀.
Ṣé tán bá débẹ̀, tán àbá fẹ́ mọ̀nà, ṣé nọ́mbà wo náà, ṣé nọ́mbà wà tán lè pè?
Ó straight ní, straight forward address.
Straight forward ni.
Tí a bá ti dé Mushin AP bus stop, kó sọ pé òun lọ Alókoláró. Tí a bá ti béèrè mbẹ́ pé ẹjọ́ bí wọ́n ti ń Toyin lọ́dọ̀ bàbá olóyin, kò sáà tó àwọn gbogbo náà ń gbọ́ rédíò. A máa ń polówó rédíò lẹ́kọ̀ọ́. Ọ̀pọ̀lọpọ̀ tó àlékún wọn sọ fún àtọ́ ìwà láàbúrọ̀dù pé ẹ béèrè bàbá olóyin lẹ́kọ̀ọ́. Mo ti ń polówó nu rédíò 1999. Mo ti ń sponsor program lórí rédíò. A máa ń polówó ní MITV, LTV 8, Bond FM, rédíò Lagos láti ń polówó láti 1999. Sọ́ngbà tá à ń sọ̀rọ̀ ní YouTube dé, wọ́n tún mọ̀ wá. Tí a bá ti bọ́lẹ̀ ní AP bus stop, Alóko Láró number 4, ẹjọ́ bí a ti tó ìwọ́n dàrẹ́ tẹ̀ ní Bàrígà. Tí a bá lọ number 36 Ìlàjẹ Road, Bàrígà wà ń bẹ̀. 36 Ìlàjẹ Road. Tí a bá ti dé Bàrígà, Ìlàjẹ Road popular torí street Ìsànní Adé ni. Tí a bá dẹ̀ dé Ègbè, kó béèrè ọjà Àgòdò, number 2 Fẹ́mi Ọ̀sọ́bù Street, ọjà Àgòdò wà ń bẹ̀. Number 2 Fẹ́mi Ọ̀sọ́bù Street, ọjà Àgòdò. Tàbí kọ́ máa bọ̀ ní Yẹ̀sí Ọ̀tà ní Bàbá Olóyin bus stop, Bàbá Olóyin bus stop ní Yẹ̀sí Ọ̀tà lẹ́gbẹ̀ẹ́ Ṣàngó Ọ̀tà. Bẹ́ẹ̀ ni.
Àwọn kan ní ẹ bàbá olóyin wa bá pè pé kó post, kó send oyin sí a ní country tá a wà, bàbá olóyin ìnira o, àwọn ohun yìí post oyin o, ohun yìí send oyin sí yẹn o. Kí ló dé?
Oyin ní weight. Sẹ́tẹ́ bá gbé go oyin kan lọ́wọ́ báyìí, ó wúwo. Tí a bá fẹ́ send ìwé wa nísìn fún Amẹ́ríkà nísìn, gbogbo òwe yìí tá a bá fẹ́ send ẹ̀, wọ́n lè gba 39,000 lọ́wọ́ wa. Tí go oyin kan bá ti lè kún, wọ́n lè pe 48 lọ́wọ́ wa, 48,000. Nígbà tá a bá san 48,000, ẹni ó fẹ́ ròyìn owó oyin nìkan ni yóò san. Owó weight yẹn pé ten oyin tá a pè ní 6,000 àbí 7,000 nísìn, ká wá sọ pé ẹ tó fi 10,000 lé lórí o, tá a fi gbẹ́rù sí yín o. Ẹlòmíà ní ìwọ̀n san, àbúrò mi ọba ń gbé wa, yá kábúrò rẹ wá bẹ́ẹ̀ gbé. Ẹni bá wálé kó wá rà fún rẹ̀, kó dẹ̀ rà wé, ó tẹ́ àwa lọ́rùn. Àwọn tó jẹ́ special customer nìkan là ń post oyin sí. Tó jẹ́ special customer, kì í wá ṣe pọ́ wà pé ń send oyin mẹ́fà. Mo ní bẹ́ẹ̀ send ẹyọ kan àbí méjì tó bá lè sanwó ẹ̀. Ṣùgbọ́n kọ́ máa sọ pé ẹ bá ń send oyin mẹ́fà ní ìwé kan, wàrà ìwé kan náà, kò sáyè. Ẹ ó wúwo ni.
Bí Ògúnfe mẹ́fà nu.
Bóyá ògúnfe mẹ́fà nù.
Àmàlà kan.
Sẹ́ẹ̀rí tẹ́ ẹ bá gbé oyin lọ báyìí, tí wọ́n bá gbé sórí scale báyìí, ó ti wọ 1 kilo. Ìwé tẹ́ ẹ kó sí ní tó fi ti lé yẹn, wọ́n lè pé 48,000 lówó yín. Àwọn tó jẹ́ tèmi, àwọn mi máa ń fún mi lówó tó jẹ́ pé wọ́n jẹ́ tèmi. Tí wọ́n bá send ọjà sí wọn, send ìwé sí wọn, ẹlòmíì lè béèrè oyin, màá dẹ̀ tó fún yín ránṣẹ́ sí i. Kò béèrè oyin o.
Torí ẹ ti mọ̀ pé customer dáadáa ni.
Customer dáadáa tó ń fún mi lówó. Ẹlòmíì gbà bá ń ṣe bá dé, ẹlòmíì bọ́dún Easter bá wà round, ọdún Kérésì bá wọn máa fún mi lówó. Irú wọn yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan gbà mí. Ẹlòmíì ò tẹ béèrè oyin gbà mí, màá kàn wo kìnìún ẹ̀, màá dẹ̀ send oyin sí i.
Àdírẹ́sì ẹ̀.
Tọ́ba àdírẹ́sì ẹ̀, á kàn wo ni pé wọ́n mà ní mo ní wọ́n má pè mí pé wọ́n àláti mi pé ẹ mo máa nẹ́rù tí ń bọ̀ látọ̀dọ̀ yín, ẹ màmá sí gbà fún láyé, gbà fún gbàdà. Àrókò tó fẹ́ jẹ búrẹ́dì, yóò fìbí ẹpẹ ránṣẹ́ sílé.
So báńkì ní ẹ̀sìn wà nìyẹn.
Ẹ ṣeun.
Ẹ bàbá, à ń rí gbọ́ lẹ́nu àwọn èèyàn pé ẹnìkan ń pè rẹ̀ ní ọmọ yín tó ń ta àwọn òwe yín.
Yeah, àwọn kan send message sí mi o, wọ́n ní fídíò tá a ṣe ni ẹni yẹn wá copy ẹ̀, ó lọ post ẹ̀.
Tó pé di success.
Ẹni yẹn wá, wọ́n wá sọ fún mi pé ẹni yẹn sọ pé òun lọmọ yín tóun bá yín wà ní ìjáàjì.
Mi ò mọ̀ rí o. Wọ́n ní di success àbí kíní kan ló ń pè.
Orúkọ tán kọ sí.
Di failure ló máa da yẹn. Yes. Ah, àwọn ò gbọ́dọ̀ ṣépè fún yẹn. Tó bá fẹ́ bá ṣe ìwájú ọlọ́mọ àbáyé ẹ̀jẹ̀ ni. Di success àbí nǹkan náà wà náà rí interview tẹ́ ẹ ṣe ń bí, ó gbé sọ́dọ̀ ara rẹ̀.
Mo rí pé ó ti kọ́ Nínú tán send sí, mo rí pé wọ́n ti cover àbí tí phone number wà táwọn yẹn lè pè, phone number wa tá a fi síbẹ̀.
Ó wá change title. Di success ẹ fẹ́ di failure ni. Ẹ mọ̀ pé ọmọ tó bá máa kú re, ọwọ́ rẹ̀ ni ó fi fà á. Ẹni sọ jù bẹ́ẹ̀ lọ. Ànídà tí wà Àmọ́ rí o, àlẹ́ kàkà tí ń tà
Pé kì í ṣọmọ yín. Orí message yẹn wà níbí yìí o, tẹ́ni yẹn sọ pé
ọmọ búrì àmì náà pè mí, di success tó fẹ́ di failure ni. Àmọ́ rí àlẹ́ kàkà tó ń bá wa tàwé. Ńbọ̀ ọmọ kan jáde ńjọ́ kan lẹ́yìn Ẹdó, ó lóun ní bàbá olóyin original. Ó dẹ̀ tó lọ register ní báńkì kan, lọ́ba tó ń pé bàbá olóyin original. Akọ lẹ́tà sí báńkì tí ń lò. Ìgbà mọ́dọ́dún àwọn DSS àfẹjọ́ ẹ̀sùn ní police station, wọ́n ń rí ọmọ kékeré ni. Nígbà tá a pariwo rẹ̀, ọmọ kékeré báyìí ni wọ́n track nọ́mbà wọ́n fi hàn mí báyìí. Mo dẹ̀ pé mo sọ̀rọ̀ pé Edo State ló wà, ó jẹ́ sọ̀rọ̀ rẹ̀ àti ìráyè tiẹ̀. Bó ṣe dákẹ́ nìyẹn. Ó lọ sórí Facebook tó dẹ̀ lọ gbé kinní sọ́ńdà mi gan tó ń sọ pé òní bàbá olóyin original. So wọ́n bá ti wá pè, yọ máa ráhùn sọ̀rọ̀, èmi ni bàbá olóyin rẹ o. Lórí kinní Facebook mi gan ló lọ gbé, tó lọ gbé kinní sí.
Ó ó hack Facebook yín
Mo dẹ̀ pé ó hack gbà yẹn. Àwa ní Facebook ayọ̀ kinní yẹn tì. Mo máa ń sọ fún gbogbo yẹn pé àmọ́ ọmọ ìrí o tó ń pè rẹ̀ bàbá olóyin jìnnà, nọ́mbà tó ń lóore o, mi kì í ṣe tiwa, àmọ́ rí o, àmọ́ rí o. Mo fẹ́ ju ẹ̀sìn ọlọ́pàá. Ìgbà tí àwọn DSS wá track nọ́mbà yẹn, mo á pe nọ́mbà yẹn sọ̀rọ̀ pé Edo State ló wà, street báyìí ló wà, o ò lè gọ́ mọ́. Tí n bá fẹ́ gbọ́ ní kò tí delete kinní. Obìnrin kan ṣoṣo ló bọ́ sọ́wọ́ ẹ̀ tó èmi ti pariwo ẹ̀ síta. Mo ti pariwo ẹ̀ gbogbo program bí mo ṣe patronize ẹ̀ nìyẹn. Ó ń claim kí pò ní bàbá olóyin original. Ǹjẹ́ bó ló ń gbé kò ládírẹ́sì, phone number ni á níbẹ̀ bá sanwó wọn bá ń ṣiṣẹ́ ránṣẹ́. Ó gbé kan níbẹ̀ gàdàgbà gàdàgbà dípò òun sóògùn owó fáwọn èèyàn níbi tó láyàdé.
Kai.
Wọ́n wá ń pè pẹ̀lú tó sanwó fún gbà náà tí wọ́n gọ̀ nígbà wọn padà tán gbọ́ program wa, wọ́n ní kí n yọ̀ǹda ẹ̀ fáwọn pé àwọn ò dí pẹ̀lú ẹ̀. Ẹlòmíì ṣépè fún rádaràda ló ń ṣe nísìn.
Ẹ̀yin asthma, ṣé èso náà ń pè ní kọ́?
Sẹ́mìsẹ́mì.
Sẹ́mìsẹ́mì.
Bẹ́ẹ̀ ni, ikọ́ yẹn ò dáa, kò dáa. Tí èèyàn bá rí omi ìgbín, ó ní bí wọ́n ṣe ń lò wọ́n wà náà wéyìí, ó ní àsì medicine.
Báwọn èèyàn kan bá ní àwọn ó àwọn kẹ́ báwọn ṣe iṣẹ́ fún
Kò lé láti ṣe. Tí wọ́n bá ti ra ìwé kí wọ́n dẹ̀ ra ìgbín, bí ó ṣe ṣe wà nù Ó lè ṣe ìgbín bí ó ṣe lò wà nù, ọ wà nù kínní araṣẹ́ tó yín ṣe ni kò pọn dandan ká wà bá wọn ṣe.
Ẹni tí ò sí Nàìjíríà lè ṣe. Ẹ ṣeun, bàbá olóyin original. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin màámi, ẹ̀yin bàá mi. Èmi ò tiẹ̀ ní máa pè é lólùfẹ́ mi mọ́, màá kàn máa pè é lẹ́yìn mọ́mi àti bàá mi, torí pé ìfẹ́ tí àwọn tí ń wo ìkànnì Yorùbá Gidi tí wọ́n ní sí mi ó kọjá àfẹnuròyìn. Ẹ̀yin náà ó ti ṣàkíyèsí pé ọmọ mi, ọmọ mi ní gbogbo àwọn bàbá mọ̀mọ́ tí wọ́n máa ń pè mí láwọn tí wọ́n ń wo ìkànnì Yorùbá Gidi. Mo dúpẹ́ fún ìfẹ́ eléyìí tẹ́ ẹ ní sí mi níkànnì yìí. Bàbá olóyin, ẹ bá ń pe nọ́mbà yín fáwọn èèyàn tí.
Bẹ́ẹ̀ ni, sẹ́rí bàbá olóyin original, mò ń gbé ní Ìyẹsẹ̀ Ọ̀tà, Sẹ̀sán Adéhùsì tá ń tọ́lọ̀ ló kọ mi. Àwọn èèyàn ń pè mí bàbá olóyin original torí original yìí là ń tà. Ìyẹsẹ̀ Ọ̀tà ni mò ń gbé, ní bàbá olóyin bus stop, bàbá olóyin bus stop ní Ìyẹsẹ̀ Ọ̀tà. Bí ẹ bá ti dé Ṣàngó, kọ́ wọkọ̀ Yànà Yẹsí. Ẹ bá dé Yànà Yẹsí, ẹ̀yẹn cross sódì kejì, ẹ wá sọ fọlọ́kadà ẹ pé lè bàbá olóyin lẹ́ ń lọ. Tẹlifóònù nọ́mbà mi 08054749455. Lẹ́ẹ̀kan sí, 08054749455. Ṣùgbọ́n kí wọ́n máa send message sórí WhatsApp, ó dáa jù.
Ju pé ó sàn ju ká pè lọ.
Ah, pípé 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 tí n bá tan fóònù lẹ́nu ojú ń sẹ́ gbọ́ pa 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 pa. Nígbà máa send your message on WhatsApp, ẹlòmíà máa gbọ́, ẹlòmíà sọ pé àdínàbẹ̀ lórí WhatsApp wọn ló wà ń bẹ̀. Àwọn kata ni wọ́n send ẹ̀ tí wọ́n send ẹ̀ bákan náà ṣàṣírí 08054749455. Tí n bá ti ní message ẹ tó bá ní ìdí kí n pẹ́ padà, máa pẹ́ n tí ìbàdẹ́ mọ̀, Màá sọ pé mi ò mọ̀.
Pé kì í ṣe gbogbo àìsàn ni ẹ mọ ojútùú sí.
Náírà o. Mi ò ṣe jack of all trade and master of none. Mi ò ṣe o. Tẹ́lẹ̀ bá ti pè mí fún nǹkan, máa ń excuse, ẹ try other people. Ẹlòmíràn máa bínú tí n bá sọ pé mi ò mọ̀ o. Wọn á ní kí ló dé o ṣe lè sọ pé o mọ̀, àbí kí ìṣèwà bọ́ lóyún táwọn rí inú pẹ́ntì kẹ́ni kọ́ yìí, o ṣe lè máa sọ pé o mọ̀ nǹkan. Irú wọn ni wọ́n ń bú mi. Ṣé ńgbà tó bá bú mi bá ṣé kò dáa ju kémi gba owó lọ ẹ lórí tí n bá mà lọ? Mo ti lo 25 years níbi tí mò ń gbé yìí. Ẹnìkan kan wàá fẹjọ́ mi sùn ládùúgbò rí, ọlọ́pàá kan wá mi wá bí. Tẹ́ ẹ bá rọ́lọ́pàá tó wá bí, ọ wá arajà wá ròyìn ni. Yes, nígbà ọlọ́pàá wá ń jọ kan, wọ́n ní àwọn àpàtẹ ní ọgbà rédíò Lagos, wọ́n lọ́lọ́pàá béèrè mi. Ìgbà tí mo máa débẹ̀ báyìí, ìyá kan pè mí lọ́ba ní ọlọ́pàá tí wá béèrè ẹ o, bọ́ọ̀bà farapamọ́ ni o. Àmọ́ ní mi ìgbà owó lọ́wọ́ ọlọ́pàá kankan, mi ìgbà ọlọ́pàá o, bọ́ba dé yóò bá mi bínú. Àwọn kan bá ń sọ fún ìyá yẹn pé kí ló tẹ̀ ń sọ fún, kí ló tẹ̀ ń sọ fún, tẹ̀ yẹ kọ́lọ́pàá máa gbé lọ, ẹni tí ń tọ́ àṣírí gbogbo sẹ́tà ń ṣe ìpàtẹ́ ẹ̀ ṣe gan láwà. Wọ́n lè jẹ́ wọ́n máa gbé lọ. Ẹni tí ń sọ pé oyin lè wá asthma, oyin lè wá hypertension, oyin lè wo diabetes. Ìyẹn ni àwọn ọmọ dáadáa ni sẹ́yìn kúgbà tó ń ṣe pìrìsẹ́ńtà náà ní máa ń ta fi wa ẹni kò lóye nìkan jẹ́ kọ́lọ́pàá gbé lọ. Mo dẹ̀ ń fetí mi gbọ́ báyìí. Nígbà tó ọlọ́pàá yẹn máa padà dé, àṣé ọlọ́pàá ni kì í kàn án wọṣọ wádọ̀ mi ni. Wọ́n wá ń jáde lọ, wọ́n wá kó àwọn security lẹ́yìn. Wọ́n wá fi wá rí mi nù bí sọ mi. Wọ́n dẹ̀ fẹ́ kí n bò ń ṣe nǹkan kan tó jẹ mọ́ bí hypertension yẹn ń gbà yẹn. Wọ́n wá gbà, ó ní tó ń ti lò lọ tán, ó dẹ̀ ṣiṣẹ́. Wọ́n wá ní nǹkan lọ nú mọ́tò kí n wá gba owó. Mo ṣe tẹ̀lé dèdí mọ́tò, gbogbo ojú ti wá wà lára Wọ́n gbàtọ̀ ọlọ́pàá, wọ́n ní ah, wọ́n ń gbé lọ lónìí.
Ìyẹn mọ́tò ọlọ́pàá. Wọ́n gbé lọ.
Inú wọn ti dùn pé wọ́n gbé lónìí. Sẹ́dígbà ọlọ́pàá yẹn wá ka owó fún mi báyìí, 100 100 naira dẹ̀ ní owó tó wà ń tà ń gbà yẹn, ó fẹ́ 1,000 èdè 100.
Ọ̀ǹtọ́ọ̀sì.
Ọ̀ǹtọ́ọ̀tì 100 naira. Mo wá ń kà báyìí, mo wá ń wo ẹ̀yìn báyìí, mo rí gbogbo ojú, mo wá ń wò báyìí, máa ń kà. Èmi náà fi tọ́sẹ̀ ni mo ń ka owó yẹn.
Ẹ̀ ń fi tọ́ka.
Mo ń fi tọ́ka. Ṣé mo ṣe àkà báyìí, owó tó wá fún mi láyé ìgbà náà, owó yẹn tó 10,000 ní 1999 yẹn, pò owó ni. Ṣé mo ṣe à ń kà báyìí, mo wá rí tí ogun báyìí, mo wá kó sápò mi báyìí, mo jẹ́ mo rí i pé Wọ́n wá fún mi ni o, èmi ò fún ọlọ́pàá lówó, ọlọ́pàá wá fún èmi lówó ni o.
ní gbangba.
Ẹ̀yin lẹ mọ owó tẹ́ ẹ bá gbà lọ́wọ́ ọlọ́pàá, tọ́lọ́pàá máa wẹ̀ ń kí. Sẹ́ẹ̀rì, mo kó lọ́ báyìí, mo wá kó sápò, mo jẹ́ mo rí i Ẹgbẹ́ mo wá sapá báyìí.
pẹ̀lú ìgara.
Ìyàtọ̀ wá ń pé, "Ah, ìyá ni ó fún ẹ lówó ni à ń wò ó." Ní gbogbo yẹn, ó ní wọ́n ti fẹ́ ṣe lẹ́yà, wọ́n rò pọ̀lọpàá wá gbẹ ọlọ́pàá kẹ̀ mi ò ṣe nǹkan kọ́ ntí ìbá mọ̀ máa sọ pé mi ò mọ̀, kí lọ́pàá fẹ́ máa wá mi kiri sí. Wọ́n bá ní ha, olóhùn ṣe jàre. Inú ìyá yẹn náà dùn. Àwọn tí wọ́n wá ń sọ pé ọlọ́pàá ti fẹ́ gbé lọ, àwọn kìnìún kan tó ní àárín àmọ̀pọ̀ tí wọ́n tẹ̀lé ní ẹlẹ́yìn tọrọ gà ni wọ́n ń jáde lọ fún wáńtì kan ni náà ní ọlọ́pàá tí wọ́n gbé lónìí, ọwọ́ tẹ̀ ọwọ́ sí. Nígbà máa padà sí sọ mi, máa ń wojú gbogbo wọn báyìí, ìtìjú wa bá wọn náà mi wá kó sí sọ ẹlòmíì sọ sí mi fúnjọ́ 3 torí pé n tí wọ́n sọ lẹ́yìn, wọ́n gbà pé ìyá yẹn máa sọ fún mi. Ló bá lẹ́ẹ̀fù sí wà ní.
Ẹ ṣeun, ẹ jẹ́ á máa ṣe dáadáa o. Wọ́n sì ń fàsìkò yìí dárò èèyàn wa tó lọ, bàbá Àṣàmú Akínrìndé.
Oúnjẹ ló bá mọ̀ jẹ, jẹun dáadáa, ò fẹ́ dìtàn. Omi ló bá mọ̀ ọ́ mu, mumi dáadáa, ò fẹ́ dìtàn. Ìwà ìkà ló bá mọ̀ ọ́ hù, hùwà kẹ́ dáadáa, ò fẹ́ dìtàn. Bá a fẹ́ bá a kọ̀, gbogbo wa ládìtàn, a fẹ́ dìtàn náà.
Ara àwọn tẹ́ ẹ máa ń gbóhùn wọn, tẹ́ ẹ máa ń rójú wọn ní ìkànnì náà ni.
Àṣàmú Akínrìndé ti kú?
Bẹ́ẹ̀ ni.
Níjọ́ wo?
Ó kú ní ìjẹta.
Ẹyin ta fíìwù rẹ̀ níjọ́ kan Mo wò lórí ètò kan tó ń sọ̀rọ̀ nípa Yorùbá nìkan.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Olúwa fọ̀run kẹ́ o.
Àmín.
Torí Babátúndé Ọláníyì kejì ẹ̀ náà ṣẹ̀ṣẹ̀ kú ni. Wọ́n jọ máa ń ṣe program ní OYO nígbà kan.
Nígbà àtijọ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n ṣe ìròyìn tí ò kọ́ mọ́.
látàyè AM náà ti bẹ̀rẹ̀.
Ìyẹn bẹ́ẹ̀ ni wọ́n máa ń pè ní ìròyìn tí ò kọ́ mọ́. Babátúndé Ọláníyì.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ìròyìn tí ò kọ́ mọ́.
Ìròyìn tí ò kọ́ mọ́, Babátúndé Ọláníyì àti Àṣàmú Akínrìndé.
Akínrìndé, bẹ́ẹ̀ ni.
Mo mọ̀ méjì. Àṣàmú Akínrìndé ó jẹ́ alága ìjọba ìbílẹ̀.
Bẹ́ẹ̀ ni, nígbà kan tí gómìnà fàyọ báyìí pé wọ́n la fi ó jẹ́.
Lábẹ́òkúta. Mo mọ̀.
Òótọ́ ni.
Nígbà tí wọ́n wà ní OYO, wọ́n máa ń ṣe ìròyìn tí ò kọ́ mọ́ ní OYO. Wọ́n tún lọ Mọ̀lẹ́tẹ̀ FM ní Màpó. So mọ̀lẹ́ tó sì ṣe program pẹ̀lú yín.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tó sọ nǹkan kan kan.
Bẹ́ẹ̀ ni, kí Ọlọ́run ọba kó fọ̀run kẹ́ wọn.
Ọlọ́run á fọ̀run kẹ́ o.
Àná la gbé wọn lọ sí morgue, la gbé wọn lọ sí mọ́ṣúárì, ní tí ìyàwó lè wà lánàá nìyẹn.
Olúwa foríjì o.
Àmín.
Ọlọ́run àtẹ̀sáfẹ́fẹ́ rí o.
Àmín.
Á wo àwọn ọmọ àti ìyàwó tó fi lẹ̀ o.
Àmín o.
Èèyàn mi náà ni wọ́n mọ̀ mọ́ wọn.
Ẹ ṣeun, ẹ̀ ń gbẹ̀ tí ẹ ti jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ orí rédíò.
Ah, mo mọ̀.
Ó dìgbà kan náà o, á fàyọ̀ pàdé.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa kàpá. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí ló ń tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +23470254754.
27. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.